Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga ọ̀, ìjà àgbàlagbà méjì lórí èèyàn kan. Màmá Esabod ń bá Lizzy jà, màmá kí lorúkọ màmá Ọbànlá Elizabeth, wọ́n ń gbèjà Lizzy, ọ̀gá tó fighting. Ok, ẹ jẹ́ ká jọ gbọ́ màmá Elizabeth Ọbànlá. Wọ́n wá láti wá sọ̀rọ̀ fún màmá. Wọ́n dẹ̀ gbèjà pé tó bá wọ́n ní súnmọ́ Lizzy káwọn gé ẹ jẹ. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlá bí gbogbo nǹkan ṣe ń lọ. Happy happy Wednesday. You see me, I see you. Mi ṣe mo topic, ṣé mo fi topic sórí kí ni ṣá anyway. Kí ló ń ṣe yín tẹ̀ ń kí ló ṣe ẹ́ tó ń gbọ́n lórí wà táwọn ọmọ ẹ̀yìn ẹ̀? 8,000 lélẹ́yìí, 8,000, 07060403600. Ẹ̀yin èèyàn tẹ́ bá láwọn èèyàn ní Ìkẹjà, ẹ ránṣẹ́ sáwọn èèyàn yín tó bá wà ní Ìkẹjà, ẹnì kan wá sí Police College, aago 6, ìsọjí àgbàyanu máa ṣẹlẹ̀ ńbẹ̀. Lẹ́ni ló máa bẹ̀rẹ̀, èní, ọ̀la àti Friday ló máa parí ẹ̀. Aago 6 ìsọjí yẹn máa bẹ̀rẹ̀. CAC ìsọjí ni o, ìsọjí CAC ni o. Mo kàn ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ìwọ gbé jàǹkárí wọ ogun wọ́n gbé wọdún tuntun, wọ́n ló ní problem ẹ. Kí ló kan rú àwọn báyìí? Kí ló kàn mí kan pẹ̀sìn màta? Kí ló kàn mí? Wá sí ìsọjí bá ṣe ń invite ẹ sí ìsọjí yẹn, ìwọ náà lọ kó lọ gbọ́n gbogbo jàǹkárì wọ gbogbo ogun ayé ẹ. Do you know the theme of the ìsọjí revival? Do you know the theme? The theme is the power in the name of Jesus. Agbára tó wà nínú orúkọ Jésù Kristi. Ó bá náwọn tó yẹ páyé wọn ti mú ayé wọn aláyé half done, Police College Ìkẹjà ń bíbá ẹni o. Ẹ̀yin tẹ́ bá mọ area G, ṣé bí area G náà pàbí area F, area kí náà pè wẹ́ ní Ìkẹjà, area F ẹ̀bẹ̀ ni. Tó bá ti rí area F, wà kọrin síwájú ẹ̀, wà á ti rí bẹ̀. Police College wọ́n ti máa ń ṣe party yẹn, ẹ gbangba yàwù bẹ̀ la fẹ́ lò ń bẹ̀ ni. Tó bá náwọn èèyàn tètè rán wọn wá. Èní la máa bẹ̀rẹ̀, ọ̀la àtọ̀túnla ló máa parí. 3 days ni. Ó jẹ́ ìyá wa sọ gba àjàgà yí ẹ̀ kalẹ̀. Ọmọ CAC làwa o. Tálẹ̀ bá lọ, Ọlọ́run CAC làwa ń bá lọ o. Gbogbo ògo ojú mi 8,000 ni. Tálẹ̀ ń bá lọ, Ọlọ́run CAC làwa ń bá lọ o. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, dáwọ́ rẹ̀ lé mi ò gbé mi dìde, dáwọ́ rẹ̀ lé mi ò gbé mi dìde. Jésù, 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 Jésù o. Ẹ já pé, ẹ já pé Jésù o. Ẹ bá mi ṣe sọjí, ẹ ń ṣí ni. Ẹ já pé, ẹ já pé Jésù o. Ọkùnrin ẹ pé, obìnrin ẹ pé Jésù o. Ọmọdé ẹ pé, àgbàgbà ẹ pé Jésù sẹ́. Máa ṣe o, máa ṣe, ẹ máa ṣe. Ìwọ ò ṣe bí ọmọ CAC, ṣé mo ṣe tọ́ ẹ lélẹ̀? Ó yá, lọ gbàgbọ́ wá fún mi. Máa ṣe o, máa ṣe, ẹ máa ṣe. Kú iṣẹ́ o, kú iṣẹ́, bàbá, kú iṣẹ́. Ẹ pé Jésù, Jésù, Jésù. Ẹ pé Jésù, Jésù, Jésù. Jésù, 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 Jésù. Ọkùnrin ẹ pé, obìnrin ẹ pé Jésù o. Ọmọdé ẹ pé, àgbààgbà ẹ pé Jésù sẹ́. Máa ṣe o, máa ṣe, ẹ máa ṣe. Kú iṣẹ́ o, kú iṣẹ́, bàbá, kú iṣẹ́. Ẹ pé Jésù, Jésù o. Ẹ pé Jésù, Jésù, Jésù. Ó yá, fún mi lórí tó máa ń kọ yẹn. Orin tí wọ́n máa ń kọ. Okay.
Holy Ghost fire. Hey. Send down fire again. Oh Lord,
Holy Ghost fire.
Send down your fire. Fire, fire, fire.
Holy Ghost fire.
Send down your fire.
Send down fire again. Holy Ghost fire.
Holy Ghost fire. Holy Ghost fire. Holy Ghost. Holy Ghost fire. Holy Ghost. Holy Ghost fire. Holy Ghost. Holy Ghost fire. Kí ló ń ṣe? Ó wà pé kí ló ó yá, kọrin tó máa ń kọ. Kọrin tó máa ń kọ fún wa. Dákẹ́. Kọrin tó máa ń kọ ló máa ń ṣe prayer fún wa. Ó bá a lóde orin ni, má sọ nǹkan fún ẹ. Òun ló ní o, ẹ fi fún òun ló ní o. Bàbá mi ló ní àtọ́pẹ́ o,
Ẹ fi fún.
Bàbá mi ló ní àtọ́pẹ́ o.
Ẹ fi fún.
Abẹ́ ẹ̀ ti fún, ẹ fi fún òun ló ní o.
Ẹ fi fún òun ló ní o.
Bàbá mi ló ní àtọ́pẹ́ o.
Ẹ fi fún.
Bàbá mi ló ní àtọ́pẹ́ o.
Ẹ fi fún.
Holy Ghost. Ẹyọ kan la ní kò kọ. Àwọn tó kù máa kọrin. Bàbá mi
ló jẹ́ Ọlọ́run àgbà ọ̀yẹ́.
Lọ kó tamborí fún mi.
Ló jẹ́ Ọlọ́run
Lọ kó tamborí fún mi.
Èmi kò lè ṣe kémi bá ní Olúwa o, hallelujah.
Ìwọ ń kọ́.
Èmi kò lè ṣe kémi bá ní Olúwa o.
Èmi kò lè ṣe.
Kémi bá ní Olúwa o.
8,000.
Ló jẹ́ Ọlọ́run àgbà òye.
8,000.
Ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Ìsọjí wà o.
Ṣe kémi bá ní Olúwa o, hallelujah.
Ní Police College lẹ́ni ló ti bẹ̀rẹ̀.
Kábíyèsí o.
Mo jẹ́rìí ẹ.
Kábíyèsí o.
Ọba mímọ́ ẹ máa ṣe o. Olórí ayé ẹ máa ṣe o. Lórí ayé wa ẹ máa ṣe o. Àwòwájú àróhùn tí ẹ ṣe. Àtúwẹ̀yìnwó aráwọ̀ yìí o. Ẹ máa ṣe o. Ẹ máa ṣe o. Ó yá, kọrin tiẹ̀.
Ọba ńlá, ọba tó ga.
Èdùmàrè kò kọrin sọ nílé ní ọba. Olúwa ga. Fọwọ́ rẹ̀ gbé Jésù yìí ga.
Ọba ńlá, ọba tó ga.
Gbé Olúwa ga.
Èdùmàrè ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé Jésù yìí ga.
Ọba ńlá, ọba tó ga.
Gbé Olúwa ga.
Èdùmàrè ọba tó ga.
Ṣènàbù ó yá. Jáde ó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ jẹ́ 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 jẹ́. Ẹ pé ga Jèhófà kí n gbọ́. Jèhófà yìí gàgàgàgà.
Jèhófà yìí gàgàgàgà.
Jèhófà yìí fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
Jèhófà yìí fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
Jèhófà yìí jìgìjìgì.
Jèhófà yìí jìgìjìgì.
Ó gàgàgà ó fẹ̀fẹ̀fẹ̀.
Ó gàgàgà ó fẹ̀fẹ̀fẹ̀.
Ó jíjíjí ó fẹ̀fẹ̀fẹ̀.
Ó jìgìjì ó
Ẹ bá wa pé ga Jèhófà ká gbọ́. Ó yá Táíwò. Wọ́n ní kò lè pọ̀sibù àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá Èdè wọ́n ní kò lè pọ̀sibù.
Bàbá ṣe.
Bàbá wọ́n ní kò sáyé lókè. Ó wà lè fún wa lókè. Ó gbogbo fọ́lẹ̀ mú ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè. Ó gbogbo fọ́lẹ̀ tàwa. Àtẹ̀pá tẹ̀wọ́ pa. Ògbé sábọ́ọ̀dù gbogbo. Ogun gbogbo àwọn ọmọ ewé gbogbo. Àtẹ̀pá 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 àtẹ̀pá. Èlò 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 èlò.
Èló ni Jésù mi gbà? Èló ni mo san?
Ọba ògo.
Fóore rẹ̀.
Lórí mi.
Èló
Èló ni mo san?
Fọ́ba ògo. Ẹ wá sí sọjí, aago 6 ló bẹ̀rẹ̀ lẹ́nìí.
Èló ni mo san? Ọba ògo.
Ní Police College.
Lórí wa.
Èló ni a san?
Ọba ògo. Èló ni Jésù mi gbà?
Èló ni mo san?
Ọba ògo. Lórí rẹ̀. Lórí wa.
Jésù lọ́wọ́ rẹ̀ ló wà, bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára, gbogbo agbára Jésù Kò sí lọ́wọ́ oṣó, kò mà sí lọ́wọ́ àjẹ́ o.
lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Jésù lọ́wọ́ rẹ̀ ló wà, bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́.
Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Ẹ, wá wo, wá wo ohun tó Olùgbàlà mi ṣe ìyanu. Wá wo, wá wo. Ó ṣẹ́gun fún wa, ohun tó Olùgbàlà mi ṣe ìyanu. Ó fún wa lérò ètò Olùgbàlà Wá wo, wá wo.
wá ṣe ìyanu. Olùgbàlà wá ṣe ìyanu.
Wá wo, wá wo.
Olùgbàlà wá ṣe ìyanu.
Wá wo, wá wo.
Olùgbàlà wá ṣe ìyanu.
Ó yá, Jésù kórè dàálẹ̀. Tó bá wọn ẹ̀kọ́ máa yẹ kí ló kàn mí. Jésù kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Ire owó, ire ọmọ, ire mọ́tò tuntun, ire àlàáfíà, promotion. Jésù kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Ó kórè dàálẹ̀. Jésù kórè dàálẹ̀. Tó bá wọn ẹ̀kọ́ máa yẹ kí ló kàn wá. Ẹ máa fi wá rẹ̀. Òmìnira, òmìnira. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yín bàbá. Ó yẹ kó wà.
Orúkọ Jésù lẹ́nu mi òdùn tó yín.
Ó dùn ó dùn tó yín lọ. Ó dùn ó dùn tó yín lọ. 8,000. Orúkọ Jésù. Orúkọ bí mo ṣe ń fẹ̀gbẹ́ yín bàbá.
Orí o, bí mo ṣe fẹ̀gbẹ́ yín Jésù. Orúkọ Jésù lẹ́nu mi òdùn tó.
Alààyè ló máa yàn o.
Òkú kò lè yàn.
Alààyè ló máa yàn o.
Òkú kò lè yàn.
Alààyè ló máa yàn o. Òkú kò lè yàn.
Alààyè ló máa yàn o.
Ó lè jó, ó lè jó, ó lè jó, ó lè jó, ó lè jó. Alààyè ló máa yàn o.
Òkú kò lè yàn.
Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kò kú jọ lè yàn.
Alààyè ló máa yàn o. Òkú kò lè yàn.
Nítorí náà, awesome God.
Awesome God.
Awesome, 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 awesome. Hey.
Awesome God.
Awesome God. Awesome God.
Awesome God.
Mighty God.
Mighty God.
We give you praise. We give you praise.
We give you praise.
We lift you up.
We give you
Highly you are highly lifted up. Highly, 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 highly lifted up. Jésù, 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 Jésù. Ó yá, pé pé má jẹ́ kó bẹ̀rẹ̀. Jésù, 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 Jésù. Jésù, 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 Jésù. Ẹ jẹ́ pé, ẹ jẹ́ pé Jésù o. Ẹ jẹ́ yìn, ẹ jẹ́ yìn Jésù sẹ́. Ọkùnrin ẹ pé, obìnrin ẹ pé Jésù o. Ọmọdé ẹ pé, àgbàgbà ẹ pé Jésù sẹ́. Máa ṣe o, máa ṣe bàbá, máa ṣe. Kú iṣẹ́ o, kú iṣẹ́ bá kú iṣẹ́. Ẹ pé Jésù, Jésù, Jésù. Ẹ pé Jésù, Jésù o. Ọkùnrin ẹ pé, obìnrin ẹ pé Jésù o. Obìnrin ẹ pé, obìnrin ẹ pé Jésù sẹ́. Ọmọdé ẹ pé, àgbàgbà ẹ pé Jésù o. Aláwọ̀ ẹ pé, oníṣègùn ẹ pé Jésù o. Orúkọ tó ṣọ́ngbà ò tó ferege. Èyí táwọn àjẹ́ ń pẹ́ ò tó ferege. Ẹ jẹ́ pé, ẹ jẹ́ pé Jésù o. Ẹ jẹ́ pé.
Ọpẹ́ ló yẹ, ìyìn ló fẹ́, ọpẹ́ ló yẹ.
Ẹ wo time o.
Awesome God. The power in the name of Jesus. Awesome God. Mighty God. We give you praise. We give you praise. We lift you up. Hallelujah. Highly lifted up. Praise the Lord. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ẹ gbóhùn sókè o. Ẹ̀yin èèyàn, ṣe rí lẹ́nàá, inú àwa ń dùn. Let me tell you something. If your God disappoint you, if you have been praying for long and you have been having a disappointment in your prayer, you have called your God several times, you have called the name of Jesus, and you think that name has not been working for you, let me show you how we do call the name, how you can pray to God and your prayer will be answered. I want to invite every one of you to Government Police College at Ikeja GRA, Police College at Ikeja GRA. Come and meet Christ there. Come and pray. We are not asking you to bring money. We just want to gain your soul for Christ. I'm not inviting you that you must come to my church. I want to win soul for Christ. I want you to come and try my God. If you have been facing any difficulties in your prayers, maybe you have called God from January to this time, your prayer has not been answered. Please, that God is still exists, because I have a God that has never disappointed me in any way. I have a God that will never, never fail me. I have a Father that will never, never fail me. Jesus is my Father. He will never, never fail me. Rock of ages, never, never. Kí ni mo ti wí? I have a Father that will never, never fail me. I have a Father that will never, never fail me. Jesus is my Father. He will never, never fail me. Rock of ages, never, never fail. See, if you are praying, maybe you have been going to church and you are calling, "Jesus help me, God help me." I don't know what they have put in your altar. What kind of places you have been going. Who are the people you mingle with that you have been calling the name of Jesus and the name has been disappointing you? No. Just come and try my God. That name, Jesus, he is the only God that can do that which no one can do. Come to our revival. The theme of the revival is the power, that power that is in the name of Jesus Christ. For you to know that we have power, there is power in that name. When you call on the name of Jesus Christ, every knee, every knee must bow. It shall be bow. All of them will be bow. Kò ságbára kankan bí kankan. Kò sórí kankan bí kankan. Kò séèyàn kan níbì kankan. Kò sí nǹkan kan níbì kankan. Kò séèyàn kan tó lè bá wa ṣe, Jésù nìkan ni. Ìwọ kan tí ẹ wá, just come with your ìgbàgbọ́. Ẹ wá, kẹ wá pẹ̀lú ìgbàgbọ́ kan yín. Ẹ̀yin ẹ wá síbẹ̀ yẹn. Mi ò ní ṣe ìjà aṣọ tí máa wọ̀ rèé o. Tó bá wá, bó bá rò kò lè jí mi gbé, ẹ̀ lè jẹ́ mi gbé. Torí ọmọ Jésù ni mí. Jésù ni mò ń pè. Ó ti yé yín. Ọlọ́run yẹn ò dẹ̀ disappoint mi rí. Ọlọ́run ń ṣe wonder sínú ayé tèmi. Just come and try my God. Sórí go ojú mi, 80,000 ni. Ìgò ojú mi, 80,000 ni. Ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 140 Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop nílùú Agége. Tó o bá ti dá Agége, anywhere you are coming from, ṣáà ti dá Agége, sọ fún ọlọ́kadà àbí márúwá, sọ fún wọn wípé Agbọ́tikúyọ̀ ló ń lọ. Tó o bá ti dá Agbọ́tikúyọ̀, bèrè ilé epo Wí Oil àbí Lotus Bank. Ṣọ́ọ̀bù mi ló ṣẹnu gọ́ngọ́, ló ṣẹnu gọ́ngọ́, ló ṣẹnu gọ́ngọ́. Wọ́n wá fẹnu kẹnu. Ibẹ̀ ní ṣọ́ọ̀bù mi wà, number 140 Ìpájà Road, ibẹ̀ ní ṣọ́ọ̀bù mi wà. Kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Ó lè jẹ́, ó lè jẹ́, ó lè jẹ́, ó lè jẹ́, ó lè jẹ́. Ah! Kí ló mú tọ̀ mí wá o?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Ó lé ikú ọgbó, ó lé àrùn wọlé. Ó wá sọ bànújẹ́ wí dayọ̀.
Ohun rere ló mú tọ̀ mí wá.
Àbí bẹ́ẹ̀ kọ́ o?
Àbẹ́ náà ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ o?
Àbẹ́ náà ni.
Ó lè jó, ó lè jó, ó lè jó, ó lè jó. Ijó ti lọ́ bí ẹ̀ lè rí wa ń bí. Kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú
Fún mi ní go yellow, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? Àti white kí mi parí ẹ̀. Kí ló mú tọ̀ mí wá o?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Ó lé ikú ọgbó, ó lé àrùn wọlé. Ó wá sọ bànújẹ́
wá dayọ̀. Ohun rere ló mú tọ̀ wá wá.
Àbí bẹ́ẹ̀ kọ́ o?
Bẹ́ẹ̀ náà ni. Ayé wa ń dára o.
Bẹ́ẹ̀ náà ni.
Ayé ló sọ ọ̀rọ̀ lè rí láyé.
Ṣé ń gbọ́?
Ènìyàn ló sọ ọ̀rọ̀ lè rí láyé.
Wòlíì ló sọ báyé rẹ̀ ò lè nítumọ̀ o. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ báwa ò lè ní láárí.
Ènìyàn ló sọ ọ̀rọ̀ lè rí láyé.
Wòlíì ló sọ báyé wa ò lè nítumọ̀ o. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ parí ẹ̀ báyìí pé ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí lóní lónìí, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí lóní lónìí, ìyìn ló ń fẹ́. Ó dúró, ó dúró, ó dúró, ó dúró. Orúkọ Jésù ó ti praise the Lord. Hallelujah. Ó yà wọ́n tájọ́ lọ revival, ìjà máa lọ. Méjì, one, two àti Michael, àwọn máa jókòó. Ok, ah, David máa lọ. Ẹ mọ̀ pé ọmọ mi nìyẹn, ṣọ́ọ̀ṣì kan lọ́la rẹ̀ yóò lọ. Kọ́lọ́n kó bá mi mú ẹ̀mí burúkú kúrò nínú ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n tó ṣe ní last time yẹn kò dá. Stubbornness nìkan kọ́ ní ọ̀lọ́ mójúdi fóònù ní ẹ̀ orí ẹ̀ já lọ́rẹ̀. Kí ló ń pẹ́ lẹ́nu? Ìwọ tó yẹ kó dé ibi revival lè kó lọ máa yílẹ̀ báyìí pé Jésù ṣàánú mi, má jẹ́ máa mú nǹkan ní nǹkan mọ́, má yẹ kí nǹkan tí ó ṣe mọ́, má jẹ́ gbẹ kó lọ máa yílẹ̀ bẹ̀. Ẹ̀yin èèyàn ẹ tẹ́ bá ní, I'm not joking, if you have somebody that maybe your family friend, kò ń ṣe owó nìkan lè máa send sáwọn èèyàn, kò ń ṣe oúnjẹ nìkan, ẹ má máa fáwọn èèyàn lówó oúnjẹ mọ́. Ẹ kọ́ wọn bọ́n ṣe ń pẹja. Ẹ bá ti kọ́ wọn ní ìlànà àti àdúrà, ẹlòmíì ẹ máa fún lówó, owó yẹn máa máa lọ ọmọ lọ́wọ́, business yẹn ò ní lọ déédéé. Kí ló fà á? Torí pé ẹni yẹn kò mọ ìtumọ̀ àdúrà. Tó kò sí bó ṣe lè ló lọ tó bá fi àdúrà sí. Àdúrà ló ń gba agbára kọ́ o. You don't need to go and give somebody your money. Àwọn tó ti jẹ́ ọmọ àjókòó, ẹ̀yin kan tẹ̀ máa fún àwọn kan lówó, wọ́n máa ní kẹ́ máa pẹran, wọ́n á ní kẹ́ máa dáwó, wọ́n lè ní kẹ́ wá lọ ṣe kinní kan, kẹ́ wá lọ ṣe sàárà, àbí kẹ́ lọ, àbí pásítọ̀ mi àní kẹ́ wá lọ ṣe pèsè kẹ́ wá. You don't need all those things when you have Christ. Everything, everything. Ṣẹ́rí tó bá jẹ́ni tí ò ní Kristi ni. My husband was telling me the kind of ó dream mọ́júlé ni. The dream was like, tó bá jẹ́ni tí ò ní Kristi, nǹkan mi làbá máa sọ, but ó ní Kristi.
Ó ní Kristi. Nígbà tílẹ̀ máa mọ́, tó bá yẹ pé àlá yẹn kó má win ẹ̀ ni, ó possible kí nǹkan míì tá à ń sọ ẹ̀kọ́ ló máa ṣẹlẹ̀, because when he narrated the dream for me, àwọn àtẹ́gẹ́ Jésù là ń pè. Ṣé èèyàn kò lè ṣe nǹkan kan fáwọn ọmọ Ọlọ́run tó bá ti ní Kristi, tó ní Jésù yẹn, tí Jésù yẹn gbénú ẹ̀ gangan, ah, ó máa di kò ṣeé mú fún anybody. Gbogbo ara ẹ̀ máa gbogbo everything ó máa shake. Nobody can face you. Kò sí bógun yẹn ṣe lè rí. Bíbélì gan sọ, kò ní àní, kò ní náà ní rogun láyé. Ó ní a máa ṣẹ́gun ayé ni, a máa ṣẹ́gun gbogbo ogun ni. Tá a bá rí ogun, a lè mọ bá ṣe máa di ẹrù wa. Torí ẹ̀ mo ṣe invite yín sí program yẹn. Come and try, come and try my Christ, that my Jesus tèmi ń pè o. Ọlọ́run tó wà lórí, ló wà lórí òkè church tèmi ń lọ. Ọlọ́run, bí mo ṣe báwọn mi ṣe máa ń like àwa ìyá wa tó, mo ṣe like mọ́ mi tó, mo like mọ́ mi. Everybody, àwọn tó mọ family mi máa mọ̀ pé mo like mọ́ mi gan. Àwọn tó use mọ́ mọ̀ pé mo like mọ́ mi. My mom worship at Celestial Church, but bí mo ṣe like wọn tó, mi ò bá wọn ṣe ẹ̀sìn tó ń ṣe, mi ò bá wọn lọ church tó ń ṣe. I believe in Ọlọ́run Délé Babalọ́lá, Ọlọ́run CAC. Ah, èmi believe lórí ẹ o. Ọlọ́run tí mo mọ̀ pé tí n bá pè, ó máa dá mi lóhùn. Ṣóye yín? Ẹ jẹ́ ká lọ try, ẹ jẹ́ ká lọ gbàdúrà. Mi ní church ìṣẹ̀lẹ̀ ò dáa o, ẹ má ṣì mí gbọ́ o. Mi ní church ìṣẹ̀lẹ̀ ò dáa o, torí tí church ìṣẹ̀lẹ̀ ò bá dáa, gbogbo ẹwà, gbogbo àwọn àbúrò mi, everybody wa báyìí, a lè má jẹ́ olówó ńlá o, but a nira wa lára, a nira wa lára. Ọlọ́run ṣe dáadáa. Torí náà ló ojú òbí náà, ọmọ ẹ̀ máa ṣe dáadáa lójú ẹ̀, a máa rí rere ẹ̀ iṣẹ́. Torí náà wọ́n ń gbàdúrà náà ṣe ń rí rere lójú ayé wọn. Torí náà mi ìlàdúrà àwọn ògbà ìyá ìṣẹ̀lẹ̀ ní ìyá mi ti ń gbàdúrà o. Ẹ má lọ ṣì mí gbọ́, torí gbà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ máa lẹ máa wá bá mi náà yín kẹ̀kẹ́kẹ̀kẹ́kẹ́. Ẹ má gbé yín wá bí o. Bí ẹ bá gbé yín burúkú, àmà èmi gan máa gé yín gẹ ìran yín. Ṣe mọ̀ pé mi Jésù mi tí mo gbàgbọ́ òní pé kẹ́ ẹ bú mi kí n má dá yín lóhùn? Àbí mo ṣé mo sọ fún yín pé Ọlọ́run pè mí? Ṣé mo sọ fún yín pé Ọlọ́run ò pè mí? Ọlọ́run ò pè mí. Kò tẹ Ọlọ́run ò tẹ lè pèrú àwa báyìí, torí bọ́lá bá pèrú àwa báyìí, irú àwọn ẹ́sàbọ̀dù yẹn máa jẹ lọ. A máa bú mi ṣeré ni, a máa ṣe Jésù ni, Jésù, torí Jésù ni mo fẹ́ lé Jésù lọ́wọ́. Nígbà tí mi ò ṣe ya, tí mi ò ṣe màmá ìyanu látòkè wá, ìyanu látòkè, màmá Jíbádé lẹ lè máa bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Màmá Jíbádé yẹn ní ìsìn, tẹ́ bá fáwọn, ẹ bá gbá màmá ìyanu látòkè wá yẹn, ẹ gbá màmá yẹn létí ọ̀tún tó náà ti ka báìbù wọn níbẹ̀, máa yí tọ̀ sí wọn ní ẹ̀, Olúwa gbàdúrà fún ọmọ rẹ, Olúwa gbàdúrà. Èmi gbá mi létí, tí n bá yẹ bàtà máa fẹ́ lu ẹ̀ pa. Jésù ò pè mí. Jésù gan mọ̀rọ̀ ọmọ tó máa pè ó mọ̀ pé àwa kan gan kò jẹ́ pé wà jẹ́ ńlá ìgò mímọ́ orí tó bá ń wá láàrin èrò kò lè rí ìgò yẹn. Sílẹ̀ bá dẹ̀ ṣẹlẹ̀, má rí ìgò yẹn dáadáa mọ́ gbogbo mi. Jésù, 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 Jésù. Mo ṣe lọ báyìí, mo lọ sí church, mo lọ sí rẹ̀ bàbá fẹ́ débẹ̀ 6 o'clock kéré, kò lè sí parí náà sì, kò lè sí traffic bá a ṣe ń lọ. Ń laago mọ́ ni. Kí ló kàn mí kan pẹ̀sí màta? Kí ló kàn mí pé èmi people bá ń kó bàtà mi? Ẹ fún mi ní owó tí máa ná church. Mo ṣe, ah, owó tí mo ná sí, ṣé mo ti náwó ẹ̀kan ẹ̀kan ni? Epo wà nù mọ́tò, kò ní o gbọ́dọ̀ sọ. Epo wà, èkó wà, kórópè yẹn ń jẹpo. Ẹ̀yin tèmi, a máa sì sọ, mo ń lọ sí church. Ẹ fún mi lówó, fún mi lówó, fún mi 5,000. Mi ní wáyé sí. Okay. Yeah. Àǹtí ẹ̀ tí wọ́n ti send o address, ó dàbí pé Ṣàgámù. Ẹ̀yin à ń tẹ̀síwájú nípa kíkọ orin. Ẹ pàdé mi ní Police College. Ẹ pàdé mi ní Police College. Bẹ́ẹ̀ bá dẹ́ pé pàdé mi, ẹ̀yin lẹ́mu. Èmi tí ń lọ gbàdúrà ń tèmi nìyẹn.
Mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Ó dàbọ̀. Love you all. Thank you. God bless you. Ẹ bá mi ṣe àṣà àti eléyìí o. Kò kí ṣe àwọn controversial kìíní kan ẹ máa ṣe àti ẹ máa ṣe. Tẹ́ ẹ bá ti ṣe àṣà tí ó kù yẹ̀yìn àtọ́lọ́run ni kò kàn mí o. Èmi ti jí, mo ti ṣe kinní fún yín, evangelism fún yín. Tó bá dẹ̀ wá síbẹ̀, tó bá rá èèyàn tó bá wá síbẹ̀, pè mí. Ẹni èmi mo ní kẹ́ wá. Ó ṣeé ṣe kó ẹ́pẹ́ yín tẹ́ wá yẹn tí mo win so yín yẹn, ó ṣeé ṣe kí n fún yín ní nǹkan. I'm not joking. You may win something from me. Mo máa fún yín ní nǹkan. Ok, ọ̀rọ̀ you may kọ̀, ẹ má yẹn fi mí èsì. Mo máa fún yín ní nǹkan. Ẹ̀yin tẹ́ bá wá through mi, tẹ́ sọ pé stop ṣe bẹ́ẹ̀, mo rí yín lórí social media, yín lẹ́ní ká wá o. Ẹ̀yin rí, máa fún yín ní nǹkan. I'm not joking. Ṣé ẹ máa rò pé ẹ ṣé torí pé gba 5,000 dání? Tí n bá gba 5,000 dání, what's the meaning of that? Kí ló fẹ́ fi sọ? Tí n bá lọ, tó bá lọ yẹ pé lọ́hùn tí mo kàn lọ ṣe transfer fẹ́ ń kọ́, mo ní ó yá gbowó, ó yá gba owó, ó yá gbowó. Ó dàbọ̀.